Mo sì rò pé àwọn èèyàn ni Ọlọ́run ní apọ̀ jókòó. Adé gbọ́lọ́ tóbi ká gbọ́. Ẹ̀yin ànábì bẹ́ẹ̀ bá ti fẹ́ràn ànábì sí. Káwá sọ pé alhamdulillah. Gbogbo wa náà la mọ iye àsìkò. Gẹ́gẹ́ bí àfa àti lọ́dọ̀ wa, ń lọ sọ́dọ̀ wọn yẹn ká débí. Ìlọrin la ti ń bọ̀ tààrà. Ó sì kùjùkú mẹ́ta láti dé tá a jẹ́ gbèsè ká débẹ̀ bíi tiẹ̀ náà. Ọ̀dọ̀ wa làáfà tí wọ́n wá kọ́ ọmọlẹ́kọ̀ọ́. Gbogbo wa lájọ́ ń jẹ́ ọmọ Sheikh Adam. Àmọ́ àwọn tó wá fẹ́ràn wa wọ́n ń pè wá láàfáà. Ìròyìn táàtó ni wọ́n fi ń ròyìn wa. Mo ṣe ní káfáà ni ó dákẹ́. Àpọ́nlé àti àpọ́npo bó ẹ̀yin ò bá lẹ jòkó. Dábàá ni wọ́n ṣàpọ́nlé fún yàn, ó lé sí bó ti mọ̀. Àpọ́npo náà ni pé bí àwẹ̀ pín sí, bí ìrun pín sí, sẹ́yìn náà ti mọ̀ pé àá ẹni tó jòkó iná lẹ̀ ń bá wí àbẹ́ lómi. Ó ti hàn báwọn gedegbe. Àmọ́ ká kà kún pé wọ́n ń ṣàdúrà fún mi bí wọ́n ti fẹ́ kí n tó. Èyí tá a jọ wílẹ̀ kan náà ní gbogbo wa ká dìde fọlọ́. Ká kí Ọlọ́run tó ní káwọn ọmọ ọwọ́ yanjú.
Gbogbo wa ká dìde fọ́lọ́run, ká kí Ọlọ́run. Tó ní káwọn ọmọ wọn yanjú.
Ẹni bá lè dìde tẹ́sẹ̀ ọba tún ẹni tó bá rí fún wọn òdìdé kó jòkó rẹ̀. Àmọ́ Ọlọ́run la ní ẹ dìde fún.
Ẹni bá lè Ọlọ́run ní ẹ dìde fún.
Ọ̀rẹ́ lómi òun pẹ̀lú Ọlọ́run já.
Ẹlòmíì òun pẹ̀lú Ọlọ́run wọ́n ń jà lọ́wọ́.
Bóyá ọtọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ò fún.
Bóyá ó tọrọ nǹkan ọdún Ọlọ́run Ọlọ́run fún.
Mo rò pé àwọn jẹ̀mọ́ ọ̀gbọ́n sáwọn.
Àwọn jàmáà gan bí ẹni pé wọn ò gbọ́n dáhùn wí yìí.
Ẹ dìde fọlọ́run.
Gbogbo wa ẹ jẹ́ ká dìde fọ́lọ́run lẹ́ẹ̀kan náà.
Èrò wa tá a fi ní ká dìde fọlọ́run ni pé òun ló ju gbogbo wa lọ.
Ọlọ́run ló ju gbogbo wa, ọlá fi ní ká dìde fọ́lọ́run.
Òun ló dẹ̀ ṣe tí ó tó dùn mọ́ wa fún wa lẹ́nu.
Òun sì ló ṣe tó dùn mọ́ wa fún wa lẹ́nìí.
Lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí, yóò sì ń pa àwọn kan lẹ́kún lọ́wọ́ báyìí.
Ó sì ń pa àwọn kan lẹ́kún lọ́wọ́ bá a ti ń dunnú yìí.
Tí wọ́n sunkún tó wọn ọ̀rẹ́ ní rẹ̀ wọ́n.
Táwọn ń sunkún tí wọn ò rẹ́ni rẹ̀ wọ́n.
Accident ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Accident ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Operation ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Wọ́n ọpẹ́rẹ́tì ẹlòmíì lọ́wọ́ báyìí ni.
Yóò já síkú àbí kẹlòmíì já sáláyè.
Ẹlòmíì tí ó já síkú àti ẹni tí ó já sáláyè kò tí ì mọ̀.
Irú àwọn báwọn yìí náà nísìnyí, ó ti gbé àwọn òbí wọn lọ sí police station báyìí.
Irú àwọn ọmọ báyìí náà táwọn ń ṣe wòlímọ̀ tí wọ́n lé ní ọmọ mi bẹ́ẹ̀ gbóbi tiẹ̀ lọ sí police station.
Ó dáràn sí bàbá rẹ̀ sí ẹ̀ lọ́rùn.
Ó dáràn sáwọn òbí rẹ̀ lọ́rùn.
Ọba tó wá ní kó yẹ wá kó yẹ ẹ̀yin bàbá ọmọ àtijọ́ ọmọ àtàfáà.
Ọba tó ní kó yẹ wá.
Àtàwọn tá a tún jẹ́ àfáà wọn, òun la ní ká jọ dúpẹ́ fọlọ́run. Àtún ara ẹni tó nílà ká inú nù abá ti dó yìí tí ó tún ní nǹkan tí ó dúpẹ́ sí pé ah lẹ́nu ọdún tá a bẹ̀rẹ̀ yìí mi mọ̀mọ́ dúpẹ́ o. Tọ́lá àwọn mi ò sí láàrin ọmọ báyìí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ká jọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àjọ wíwó lóhùn pé Allahu Allah Allahu. Adúpẹ́ fọba Olúwa. Ayẹ̀ ọba Olúwa. Ọba tí kò pé méjì. Ọba tí kò láyà. Ọba tí kò bímọ. Allahu Allah. La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ẹ bá wa wí o. Kálukú wí tiẹ̀, èmi wí tèmi nù ni. Wọ́n ti tọ́lọ̀ ṣe fún ọ tó fẹ́.
Sallallahu alayhi wa sallam taslima.
As-salatu ala nabi.
Sallallahu alayhi wa sallam taslima.
Sùúrù Ọlọ́run. Bàbá bójú òkè. Bàbá bójú olè. Bàbá bójú ọ̀tún. Bàbá bójú òsì. Sùúrù Ọlọ́run. La ilaha illallah. As-salatu ala nabi.
Kó dàníyàn rẹ̀.
Ẹ má rò pé ń tẹ́ ti béèrè béèrè látijọ́ ìtọ́lọ́hún sí pé kò lè ṣe é.
Má lérò pé tó ń béèrè béèrè láti jẹ́ tọ́lọ́run ò tí ì ṣe pé kò ní ṣe é.
Ọjọ́ kan èèyàn ṣe kò ń gé àánú Ọlọ́run.
Ọjọ́ kan lèèyàn ṣe kò ń gé àánú Ọlọ́run.
Bálàáfíà ni béèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Bálàáfíà ló bá fẹ́ béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Bọ́kàn rẹ̀ ò balẹ̀ ní bọ́lọ́run sọ.
Bọ́kàn rẹ̀ ò balẹ̀ bọ́lọ́run sọ.
Bọ́ jẹ gbèsè ní sọ fọ́lọ́run.
Bọ́ jẹ gbèsè rojọ́ rẹ̀ fọ́lọ́run.
Bọ́jà rẹ̀ ní olójútu ní sọ fọ́lọ́run.
Bọ́jà tiẹ̀ ní olójútu ní sọ fọ́lọ́run.
Ọ̀rọ̀ ọkọ ni, ọ̀rọ̀ aya ni, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni, ọ̀rọ̀ ṣẹ́ ni, gbogbo ẹ̀.
Gbogbo tí bá ń dùn ọlọ́kàn ro gbogbo ẹ̀ fọ́lọ́run.
Àwa kọ́ la ṣe o.
Àwa kọ́ la ṣe.
Èmi náà wí tèmi fọ́lọ́run.
Gbogbo wa náà wí tiwa fọ́lọ́run.
Àmọ́ àbá ta dó tì í là ń pè ní ìsìjábà.
Àmọ́ fàtà dúró tí ilá ń pè ní ìsìjábà.
Àfá Yakub.
Àfá Yakub.
N ti ń jẹ́ ìsìjábà ní gbígbàdúrà.
Tí sì ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ní gbígbàdúrà.
Òun kọ́ ló kó wa jọ.
Òun kọ́ ló kó wa jọ.
Ọlọ́run ló kó wa jọ sọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run ló kó wa jọ sọ́dọ̀ àfá.
Òní nǹkan kan tí kó wa jọ.
Òun ní nǹkan kan tí wọ́n kó wa jọ.
Bí bá sá Kùránì Ọlọ́run.
Bí bá sá Kùránì tọ́lọ́run.
Ibẹ̀ ní kẹ́ fọkàn sí.
Ibẹ̀ ní kẹ́ fọkàn sí.
Ẹ jẹ́ ká ní ẹ̀yin ó kílẹ̀ dáadáa.
Kẹ̀sì jẹ́ ká ní ẹ̀yin ó mọ́.
Ẹ má ṣe pèlè yàn.
Má ṣe pèlè ẹnìkan.
Àwọn Ọlọ́run ìmọ̀ lẹ́nìkan fi wọ̀.
Ọlọ́run mi ìmọ̀ lẹ́nìkan àfi wọ̀.
Wọ́n náà wọ́n dá ṣe wòlímọ̀ fúnlé àmọ́ tó àmọ́ yóò jẹ́ lọ́la.
Àmọ́ táwọn ọmọ yóò dà lọ́la.
Bí bàbá àti Ádámù ti ṣe wòlímọ̀ jọ kan ní.
Bí àbá ṣékì Ádámù báwọn náà ti ṣe wòlímọ̀ jọ kan ní. Ẹ̀rí tí wọ́n yà.
Bàbá ṣe kàmáàlì àdàbí bí ṣe wòlímọ̀ jọ kan.
Bí àbá ṣe kàmáàlì náà ṣe tí wọ́n jọ kan ní.
Ẹ̀rí tí wọ́n jẹ́ láyé.
Ẹ̀rí tí wọ́n jẹ́ láyé.
Bàbá wa Alágbàjì.
Bàbá wa Alágbàjì. Nìbàdàn. Abẹ́òkúta. Èkó.
Wọ́n pa tí wọ́n ṣe nǹkan rí láyé.
Tí wọ́n di nǹkan rí láyé.
Wọ́n ti ṣe wòlímọ̀ jọ kan.
Báwọn náà ti ṣe wòlímọ̀ jọ kan nìyí.
Àwọn akẹ́kọ̀ọ́ náà bá ti ṣe jọ kan.
Bá bàbá tiwa náà bí wọ́n ti ṣe ń jọ kan nìyí.
Àwọn ọmọ yìí náà yà dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run.
Àwọn ọmọ yìí náà yà dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n sì lálùbáríkà.
Gbogbo bí ẹ ti wá owó tẹ́bi tán ọmọ yìí náà Ọlọ́run ó dibẹ̀ fún yín.
Ọlọ́run ti gbogbo ń tá a ná padà fún wa.
La ilaha illallah.
La ilaha illallah.
Ládàá àdúrà tá a ṣe.
Ládùú àdúrà tá a ṣe.
Àtàkìrì tá a ṣe Ọlọ́run bá wọn bàbá wa ṣe Adam. Ọlọ́run bá wa bá wa tó bí àfáyà kó. Àti ìyá tó bí wọn tó pẹ́ láyé bá tọ́jú wọn tó ti lọ́wọ́ akẹ́ wọn. Wàá mú báwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa náà. Gbogbo àwọn tá a ṣàdúrà fún tá a fi sòrìrì mú ládàá fátíà méjì tá a sì mú bá wọn. Wá bá wa tọ́jú gbogbo mùsùlùmí láyé. Gbogbo àwọn ẹ̀dá náà tá a mí lókè mí lọ́lẹ̀ kọ́dà kírísítẹ́nì nínú wa náà Ọlọ́run bá tọ́jú ẹ̀. Jẹ́ Nàìjíríà onífàyàbalẹ̀. Jẹ́ ìlú Èkó onífàyàbalẹ̀. Jẹ́ kílẹ̀ Yorùbá onífàyàbalẹ̀. Jẹ́ kọ́dọ̀dẹ̀ wọ́n onífàyàbalẹ̀. Jẹ́ àárọ̀ wọ́n dà. Jọ́sàn wọ́n dà. Jálẹ̀ wọ́n dà. Jóni wọ́n dà. Jọ́là wọ́n dà. Jẹ́ kí á mọ̀ dà fún wa. Al-Fatiha méjì méjì.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل على سيدنا
محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله
رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
سبحان ربك رب
العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ jòkó kẹ́ mọ̀ pàtó ayé ti gbà pẹ̀lú ògo Ọlọ́run.
Àjòkó ká sì ní fọkànbalẹ̀ bá dùn àwa ti gbà.
Tiwa náà gbà pẹ̀lú.
Tiwa náà gbà pẹ̀lú tiyín.
Ẹnu fa ẹnu sọ kúrú wọ Allahu kan lè bá wa ṣe.
Olúwa Allahu kan ní gbogbo owó jọ ṣe.
Àfa tí àwa pétì.
Àfa àtàwa pétì. Àfa Yakub.
Àfa ni.
Àfa ni.
Látòrí àṣẹ àwọn tó bí.
Látòrí àwọn tí wọ́n bí wọn.
Àti àfa àṣẹ àfa wa ṣe ká Adam.
Àti àṣẹ àfa wa Sheikh Adam.
Agége ní tí ń wá bá wa kọ́ ọmọ ní kéwú.
Agége ni wọ́n ti máa wá kọ́.
Ọba tó wá di aago 6 àdájí ti kó lé láti bíbà yìí wọn akọ wọn kéwú. Kò sí ìkan là ń fún wọn ntọ́lọ́mbà mú wa ń jẹ́ tí ọba sí kò sí nìyẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ àtàwọn tó tún já síwájú wọn. Àwọn akọ ọmọ títí di aago 2 àbí aago 3 kó tó tún máa bọ̀ wálé. Oríṣi àfa márùn ló wà. Oríṣi àfa márùn kódà méje ní pàápàá. Àwọn àfa tó jẹ́ pé alimu wa muallim, àfa ti ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́, ó jẹ́ pé àárọ̀ rẹ̀ kéwú ni, ọ̀sán ẹ̀ kéwú ni, ìbáàjẹ́ kéwú wà láà ìjọ òun, Ìbáṣẹ jẹ́ kí wúlọ́rọ́ bá báyìí ni olùkọ́ni ó dé ní. Ẹlòmíì ọmọ nǹkan mí ṣe ju kọ́kọ́ máa ń kí lọ, kọ́dà kò lè ju ewé mọ́ra wọn. Ní ó fi jẹ́ nǹkan tí ó jẹ láyé bí bàbá Sheikh Adam. Àwọn àfáà kejì, òun làwọn àfáà tó jásí pé ní Sofiyun Abid tí máa wọ alúwà, wọ́n máa sin lọ́wọ́ ní gbogbo ìgbà. Kí kálukú ọmọ darí gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ bá wọn pé ẹ bá bẹ lọ́hùn, ẹ bá bẹ lọ́hùn, ẹ bá bẹ lọ́hùn. Bí àwọn bàbá wọn ní wíìlì dín pàkátà tó ń bẹnu sílà tí wọ́n ń ta fún yìí. Bí àwọn bàbá wa ní fọlọ́sọ wà ní wùlákì, àwọn wòlíì ńláńlá ṣé Sàláàtì, ṣé Nasiru Kabara, Kọ̀dìríyà Tìjàníyà, ṣé Ibrahim Yẹs. Afa kẹta, òun làfà ti ṣe tíra. Jojúmọ́ ní ọmọ kọ̀ọ̀kan, ní ọmọ kọ̀ọ̀kan, ní ọmọ kọ̀ọ̀kan, ọlọ́kùn débẹ̀. Afa kẹrin làfà ti ṣe kútùbà jojúmọ́, Ìmáàmù Jamiu ni. Gbogbo ayé ní ọba sọ̀rọ̀. Afa karùn-ún làfà ti ṣe wáàsí. Ẹgbẹ́ bí bàbá Muyideen ni gbogbo ayé lọ́mọ pé Muyideen ni wọ́n wá sí ni. Àti irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Afa kẹ lónù. Afa kẹfà òun ni afa tó jẹ́ dókítọ̀, ọmọ ewé, ọmọ egbò, ọmọ nǹkan lóṣìṣì. Ọjà pété yàrá lérí ń fọ́hún, ọmọ ayé Alukurani ó sì mewé tó ṣe déédéé ẹ̀, yóò gun pọ̀ mọ́ra wọn, yóò fa Alukurani kó pọ̀, yóò gbé fún tí ń ṣe yẹn lọ́lẹ̀ kan náà. Wọ́n sì mọ gbogbo nǹkan tá a pè ní nǹkan àṣírí. Àfáànù ó ti pé alhamdulillah. Sẹ́wọ́n ara àwọn afáwọn yìí, èèwọ̀ làbáyà pípò wọn bẹ́ẹ̀ mo fẹ́ sọ fún yín. Ẹlòmíà máa jẹ́ 3 in 1, ẹlòmíà máa jẹ́ àfa kan ṣoṣo tí ó sì máa ṣiṣẹ́ ní ọgbà méjèèje. Ẹni Ọlọ́run bá bọ̀ bẹ́ẹ̀. Bàbá Yakubu ti dó yìí, alhamdulillah. Àfa MC ti ń sọ̀rọ̀ àfa Ṣáká, ó ní kí n sá àfa ti ń kọ́ ọmọ ní oògùn nìkan. Tọ́ ẹ kú oríire o. Tẹ́ ẹ bá fọmọ sọ́dọ̀ àfa mi, èèyàn sábàámọ̀ pé kí lọ́mọ mi wá débẹ̀. Torí pé tí ó mú bọ̀ wálé kò ní tẹ́yìn lọ́rùn, kò ní lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ mẹ́rin la máa lọ kọ́ lọ́dọ̀ àwọn àfa. Ẹ̀kọ́ ìmọ̀ máa kọ máa kà, ẹ̀kọ́ ẹ̀sìn bí ó sì máa pe Ọlọ́run ọba rẹ̀, ẹ̀kọ́ ìwà bí ó ṣe sí bàbá àtìyá ẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀kọ́ ayé bóòlù yẹn ti ṣe láyé títí máa yé ṣe. Àwọn ẹ̀kọ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí làwọn náà rí gbà lọ́dọ̀ Sheikh Adam radiyallahu ta'ala anhu, làwọn náà rí lọ́dọ̀ tiwọn náà bí wọ́n ti wílẹ̀ kan kọ́lọ̀ jẹ́ àtún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Òun náà la fẹ́ tíráì láti kọ́ àwọn ọmọ yín, wọ́n ti wá rí gba tí wọ́n gbà ń bẹ̀. Ẹ̀yin òbí ọmọ ẹ sọ pé náà ẹ̀gbọ́n tí ń wí tó ẹgbẹ́ ẹgbẹ́ ẹ sọ pé Allahu Akbar. Ẹ dákun, ẹ má yẹ̀yẹ́ àwọn ọmọ yín, ẹ sì má yẹ̀yẹ́ àfa. Kí lẹ́ fi yẹ̀yẹ́ àfa ni wípé àwọn àfa tó dénú, ẹ má jẹ́ wà bẹ́ẹ̀ lọ́kàn yín. Àwọn àfa tó dénú, ẹ̀yin kẹ́ fún wa ní ntọ́lọ́wọ̀n ọ̀bá fún wa, ẹ lè fún wa ní ntọ́lọ́wọ̀n ọ̀bá fún wa. Àfa tó bá sì yẹ̀yẹ́ ara ẹ̀ ní ó sọ̀rọ̀ ẹ̀ di yẹ̀yẹ́ níwájú àwọn olówó àbíwájú ẹnìkan. Torí ntọ́lọ́wọ̀n pé fàáfàá tí ó fi sáyé àtàkì àmọ́ lọ́lọ́run gbé fún tó bá mọ yìí ẹ̀. Àmọ́ àwọn ọmọ yìí ti dàfà o, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin lẹ bí wọn lóòótọ́, lẹ fẹ́ ya wọn, ẹ má sọ̀rọ̀ kọ́rọ̀ sí wọn. Torí tẹ bá sọ̀rọ̀ kọ́rọ̀ sí wọn, ẹ dákun ẹ jẹ́ máa rí àwọn bàbá wọn. Tẹ bá sọ̀rọ̀ kọ́rọ̀ sí àwọn ọmọ yìí, Al-Qur'an lẹ sọ̀rọ̀ sí, á sọ tiwọn náà fún wọn. Ẹ má sọ̀rọ̀ burúkú sáwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ti kéré mọ́ yìí, bàbá wa tó bí wa, bàbá wa ẹlẹ́hà, wọ́n lo 125 ọdún láyé àbí kó dídí ẹ̀. Tí n bá wọlé, wọ́n wàá dìde fún mi. Bàbá kí ló ṣe tẹ́ ń dìde? Síbẹ̀ yìí lẹ bí mi wọn ní ìwọ kọ́ ní kí Ọlọ́run ọba tó dá ọ tó fún mi tí ó ta mí lọ́rẹ̀ ní kí. Ẹ fi hàn àwọn ọmọ yìí pé ẹ fọwọ́ Al-Qur'ani sí wọn la, kì í ṣe pé kẹ́ má ra wọn sẹ́ o, kì í ṣe pé kẹ́ má bá wọn wí o. Eléyìí bú ọmọ yìí, ọmọ yẹyẹ ń tẹ́ ra fún wọn lónìí lẹ́ gbẹ́dànù tẹ́ ń bá ń ṣépè fún wọn. Al-Qur'ani tó sọ̀ka sí wọn láì ẹ̀yìn ké ẹ̀rí ké. Ẹni tí ò rí ké ọmọ yẹn ni ó rí ké.
Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá pọ́n wọlé, tọ́ba díjọ́ tí problem bá dé bá yá àbẹ ronú àbẹ lálàkàlà, ẹ pè wọ́n wọlé. Ọmọ ní Alukurani tó ké bá ń ké nǹkan náà Alukurani àyà mi já. Tọ́lẹ̀ ẹ náwó lónìí, ẹ yọ sọ, ẹ ṣe ìfáfá, ẹ ṣe ìfáfá, inú àwọn yìí ń dùn. Ẹ ti ṣe nǹkan pamọ́ sọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀ fi gba tẹ́ ẹ bá fẹ́. Ṣùgbọ́n tó bá yẹ kó àwọn ọmọ náà wá yẹ̀yẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n rá Alukurani lò, ẹ jẹ́ wọ́n rírun kí, ẹ jẹ́ wọ́n rádùá sí, ẹ wá ń fèpè bá wọn ṣàwàdà, ẹ ń fi ìbú bá wọn ṣàwàdà, ẹ ń yẹ̀yẹ́ Alukurani mọ́ wọn láàyè. Ẹ má ṣe bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run. Ọjọ́ ti lọ, a sì lẹ́yìn tá a fẹ́ lọ púpọ̀. Tí n bá jòkó di àfáyà kúkú dalẹ́ dọ̀la, ọwọ́ tiẹ̀ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n atúnfẹ́ ṣẹ̀tọ́ fáwọn yòókù náà, kì í ṣe owó la wá wá, ó ti sanwó fún wa, ó ti hùwà rí fún wa. Ọlọ́njọ́ lálùbáríkà jù báyìí lọ.
آمين.
Ẹ̀yin ọmọ kí tẹ́ fẹ́ gba kí lè ní, ẹ̀yin náà ẹ lọ mọ yìí bàbá yín o, kó wọn dùn ní àwọn. Ẹ lọ mọ ìyá yín,
Ló ṣàlàyé àwọn máa kúrò ń bẹ̀, kí ló dé?
ẹ wọ àwọn òbí yín, ẹ wọ̀ tó ẹ wò sí.
Kí ló ṣẹlẹ̀? Èwo là Ló ṣẹlẹ̀ ọ́fíìsì.
Inú yín dùn àbí inú yín ó dùn? Ẹ dáhùn. Inú yín dùn ẹ̀yin ọmọ àbí inú yín ó dùn?
Oníṣẹ́ òun sọ fún mi pé Èwo ni
Wọ́n sẹ̀yẹ fún yín àbí àṣẹ fún yín? Kó mẹ́kùnrin yìí.
Ẹ̀ ń disturb mi látẹ̀kùn.
Àní okó ń bẹ.
Ọkùnrin ní sùúrù wọn tó wà ní. Pé dé ló ti ń disturb mi.
Àní disturb rẹ pẹ̀lú.
Abẹ́rẹ́ báyìí, ẹ wá má wà tẹ́wù sáwọn bàbá yín. Alukùránì yìí lè lálùbáríkà fún yín. Alukùránì àfọ̀ ọkọ yín wàkíwà. Tán bá ra yín sẹ́kẹ̀ máa jẹ ẹ. Kódà ẹ má ti jẹ́ wọ́n ra yín sẹ́tẹ̀ bá ti kúnlẹ̀ láàárọ̀, ẹ bá ti ẹ̀yin yẹn lọ kúnlẹ̀ fún bàbá yín àti ìyá yín. Kí wọ́n mọ̀ yí pé àtọ́mọlé kéwú yàtọ̀ fún ọmọléèwé. Ẹ má wo ọmọ kọ́ ọmọ pé kí la lọ lé ké sẹ́tẹ̀ ń kọ́ yín lé kéwú nù. Àwa máa sọ́njọ́ tá a bá fẹ́ fáwọn ọmọ níwèé ẹ̀rí pé tọ̀ àkọ́ wọn níwà tí ọ̀dà o. Tọ́mọ kan bá hùwà tó burú, á jẹ́ pé tó ẹ̀jẹ̀ bàbá rẹ̀ àti ìyá ẹ̀ ló kù lára ẹ̀. Ẹ wá fi hàn pé nǹkan dáadáa ni wọ́n kọ́ yín. Ẹ̀kọ́ ìmọ̀, ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ìwà, ẹ̀kọ́ mímọ̀ ayé lò. Ayé sàrífísẹ́gbẹ́ bàbá ẹni, ayé sàrífísẹ́gbẹ́ ìyá ẹni. Bàbá yín àti ìyá yín, ẹ kúnlẹ̀ fún wọn láàárọ̀, ẹ ṣàdúrà fún wọn. Ẹ wá béèrè pé iṣẹ́ wo lẹ fẹ́ kí n bá yín ṣe bàbá? Bẹ́ẹ̀ bá lọ léèwé, ẹ bá tún léèwé tí léèwé dé, ẹjẹ́ ọ̀ràn yín lọ́jọ́ bá yín fọṣọ. Wọn àgbọ́dọ̀ ọ̀ràn yín sẹ́kẹ̀kọ̀ orí tí mẹ́nu Al-Kùránì là ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ lálùbáríkà láàárọ̀, ẹ ní lọ́sàn, ẹ ní lọ́jọ́ alẹ́, ẹ sì máa kírun. Àwọn náà kéjú bẹ́ẹ̀ ti kéyìn náà lọ, tọ́lọ̀ fi ń ṣe báyìí fún wa. Gbogbo ohun téèyàn ṣe láyé làjọ ń ṣe. Ọlọ́run sì dáwọ́ kẹ́ẹ̀dún fún wa. Ẹ̀yin náà wà á rí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Sẹ́gbọ́n tí mo wí, ẹ jẹ́ ká bàbá yín máa wá ròyìn àtàwọn ìyá yín fáfáà pé àwọn ọmọ yìí ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn kẹ́ ẹ lè sóríire, kẹ́ ẹ lè lálùbáríkà. Walau anna ahlal ilmi sanuhu sanahum walau azzamuhu fil qulubi la azzama.
ولا أن أهل العلم صانوا صانهم ولا عظموا في القلوب لعظما.
Walau anna ahlal ilmi, tọ́ba yìí pé àwọn àfáà sanuhu, wọ́n sọ ìmọ̀, wọ́n pọ́n ìmọ̀ lé ní.
صانها.
Ìmọ̀ tó kọ́ wọn léjù bẹ́ẹ̀ lọ, ọwọ́ wa lọ́wọ́ gbogbo àfáà tó bá lóun ò ní ṣe, ọkà rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Tọ́lá Al-Kùránì nìkan yìí náà ni, níjọ́ tọ́lọ́run ti dálé ayé, níjọ́ tá nábì ti dé. Al-Kùránì yìí náà ni wọ́n fi ń ṣe tí Sàúdí fi ń jẹ́ Sàúdí. Al-Kùránì yìí náà ni gbogbo àwọn àfáà lọrin ní Sókótó, ní Kánò, ní Bọ̀rọ̀nù. Béèyàn bá lè fọ́lù ẹ̀, tó bá lè lò bọ́lọ̀ ti fẹ́, bùkátà rẹ̀ ti bí yá. Kíkù díẹ̀ tí ń kù díẹ̀ káàtó, àwa la fọ́lù Al-Kùránì. A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní walau anna hadha al-Qur'ana.
يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أجرا كبيرا.
Anna lahum Hadha al-Qur'ana, Al-Qur'an tá a gbé lọ́wọ́ yahdi, a máa fi ní mọ̀nà lillati hiya aqwamu.
هي أقوم.
Yóò kọ́ ní bá a ti ṣe pẹ̀lú bá bẹ́ẹ̀ ni, Pẹ̀lú ìyá ẹni, pẹ̀lú ọkọ ẹni, pẹ̀lú ìyàwó ẹni, pẹ̀lú ọ̀rẹ́ ẹni. Bá a ti sòṣèlú, bá a ti ṣe baálẹ̀, bá a ti jẹ mọ́gàjí, bá a ti sọmọ ọ̀dọ̀, téèyàn fi sórí láyé lára ná Muhammad sallallahu alaihi wa sallam.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
Tó bá lè fọ́lọ̀ Kùránì, tó bá lè tẹ̀lé.
أن لهم أجرا كبيرا.
Ẹ̀san tó tóbi, owó níní, ilé kíkọ́, ọlá níní, gbogbo téèyàn bá dà láyé ó dà, Olúwa rẹ̀ ó dà á.
وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما.
Bákan náà tí wọ́n lágbá tó nù bí yẹn bá takò tó lọ́wọ́ tẹ̀lé yóò jìyà láyé yóò jẹ lọ́run. Ọlọ́run ní sí ilé nìyà ẹ jòkó. Ẹ̀yin òbí ọmọ, idha kana yawm al-qiyamah.
Lọ́jọ́ bí dàlùkìyàmà.
Yu'izzu Allahu ahla al-Qur'an.
Ọlọ́run ó ṣàpẹ́lẹ́ àwọn tí Àlùkùránì bá ń bẹ lára wọn tí wọ́n ní bá Àlùkùránì.
Alladhina alimu al-Qur'an, ta'allamu al-Qur'an wa 'amilu bihi.
Àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ Àlùkùránì tí wọ́n fi Àlùkùránì náà ṣiṣẹ́.
Wa yushaffi'uhum Allahu fi ahlihim.
Ọlọ́run wàá gbà iṣẹ́ wọn, yóò tún wá fún wọn níyọ̀ǹda pé ká máa sìnkì àwọn aráalé wọn.
Báwọn ọmọ yìí ti jòkó yìí, tẹ́ ẹ bá jẹ́ ipe ẹfẹ́ kíṣẹ́ yín ó yọ àtìnáwó yín ó yọ, ẹ̀yin bàbá ẹ dákun, ẹ máa kí wọn láàárọ̀ ya ń gbá Kùránì rẹ̀ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ọmọ wọn la kí owó yín lè yọ, kíṣẹ́ tiwa náà ta kọ́ wọn kó lè ní àṣeyọrí. Owó tá a ná lónìí àtẹ̀yẹ yìí kọ́ la fẹ́ lò, àmọ́ ẹ ṣe dá ẹ̀dùn wá nínú ẹ̀dùn àfáànú Ọlọ́run dọ̀ yín náà nù. Àṣeyọrí ẹ̀ ni pé ọmọ yìí dìde, ọyá kírun, ọyá ké ẹsẹ̀ mẹ́ta àbí mẹ́rin gbogbo tó máa lọ léèwé. Ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, ẹ ràn àwọn ọmọ náà lọ́wọ́ kí n tẹ́ ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run ó lè sọ̀kalẹ̀ sí wọn láà. Àwọn onísàròyé ìmọ̀lẹ̀ Ọlọ́run ń bẹ náà Al-Qur'an, àwọn ẹrù kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn dúkìá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, téèyàn bá ké tó bá lò ní òtó ráǹfààní ẹ̀jẹ̀, téèyàn bá ké tó bá gbá Al-Qur'an pamọ́ sílé ó ṣòfò, ó pàdánù. Ẹ má jẹ́ kí wọ́n ké gbàgbé ẹ̀ sílé, ẹ̀yin ni kí ràn wọ́n lọ́gbọ́n yá lọ tọ Kùránì rẹ̀ kó tó sùn lálẹ́ yìí. Ọ̀yá bá ń ké àti ọ̀yá irú báwa ti ké fún yín ti ń jẹun, báwa máa yín náà bá ké yóò rí bẹ́ẹ̀, àbí tẹ̀ bá bìlífù ló kù. Ẹ̀yin lẹ́wàá fi kọ́ wọn, àwọn bàbá tí wàá fi àdúrà kọ́ wa ni. Ẹ jẹ́ fún yín lápèjúwe. Sẹ́wọ̀n kọ́ ọmọ kékeré fẹ́ràn náwó púpọ̀, fẹ́ràn owó àbí nǹkan àdídùn. Àwọn bàbá wa kó wa jọ, wọ́n ra ṣúgà, wọ́n ra kúlíkúlí, wọ́n ra dóńgúà, wọ́n ra kàngú, wọ́n ra kàrà, wọ́n ra sóòtì, wọ́n àkójọ. Bàbá wa sọ fún wa pé èyí tí mo kà yìí náà pẹ̀lú òkè ní gbogbo èyí wa ẹgbẹ́lẹ̀ yìí, ẹ ra bisikíìtì, ẹ ra nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bàbá wa sọ fún wa pé ẹni bá lè ké àṣì mẹ́ta nù yín, ní fún ní sílè kan, ní fún ní sísì, owó tá a ná jọ náà nù. Gbogbo wa àmúra. Ah bàbá, èmi ó ké méje, mẹ́ta péré mo fẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ti lè ké tó bí kàngú ló bá wù ọ́, bákàrà ló bá fẹ́, bí kúlíkúlí ni, bí dọ́ńkúwà ni, bí bisikíìtì ni, bí ṣúgà ni, ọba mú tán tó wá fún ọ ní sísì àbí sílè kan. Bí àdúrà ti má wa láàánú. Bí wọ́n ṣe fàdúrà kọ́ wa nìyẹn. Nígbà yà wọ́n tún fáwẹ̀ kọ́ wa. Wọ́n á ní tá lè gbà wẹ́ nu yín. Ẹ má gbà ẹgbà di aago 2 àgbàdà yìí là. Ẹ má jẹ́ ọ̀dàlẹ̀ àwọn gbà má gbàdálé, má gbìyànjú gbàdálé, ẹ má gbàdálé. Wọ́n sì fẹ́ àgbàdálé náà ni. Àmọ́ wọn ò jẹ́ ó le, wọ́n mú un ní lọ́wọ́lẹ̀ lọ́wọ́lẹ̀ bí wọ́n ṣe kọ́ wa lẹ́sìn nù. Òbí wo lọ́ra yìí kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn mọ́? Lẹ́yìn náà yẹn òbí ẹ dákun torí Ọlọ́run, mẹ́sẹ̀jì Ọlọ́run là ń jẹ́ fún yín yìí o. Ẹ tíráyè ẹ máa pè àwọn ọmọ yín kúnlẹ̀, ẹ máa pìtàn lé bàbá yín fún wọn, ẹ pìtàn lé ìyá yín fún wọn. Èsù ìtàn lọ kọ́ ní skul, ìtàn onítàn ni wọ́n kọ́. Ìtàn Amẹ́ríkà, ìtàn Germany, ìtàn London, ìtàn Paris, kí ló fẹ́ fi ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ ó kọ́ bàbá rẹ̀ mẹ́ta. Kọ́dà náà ẹ̀yìn àgbàlagbà tẹ jòkó ìtàn bá nípa sọ́kọ bàbá rẹ̀ mẹ́ta ẹlòmíràn mọ̀. Ó ti délé pẹ́. Ẹ má jà àwọn yóò jù nù. Ọlọ́run ló bùn yín. Ẹ̀yin lọ́lọ́run bí léèrè, kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Torí àsìkò ọ̀rọ̀ pọ̀ tábà yín sọ. Amẹ́nu ìta sọ iná lọ fàlùbáríkà sí. Ẹ̀yin ọmọ kí ni mo ní ẹ máa ṣe? Ẹ máa sin lọ́hùn.
Kí ni mo ní ẹ máa ṣe? Ẹ máa tọ́jú àwọn òbí yín, ẹ má rí wọn fín. Ẹ bá rán yín sí, ẹ gbọ́dọ̀ kó wọn lẹ́nu, ẹ gbọ́dọ̀ ṣépè, ẹ gbọ́dọ̀ kò sí, ẹ gbọ́dọ̀ jágbe mọ́ wọn. Ẹ bá ṣe bẹ́ẹ̀ lálùbáríkà. Àwa náà ta kún kálẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á máa rántí Ọlọ́run, ẹ jẹ́ á máa rántí Ọlọ́run. Owó ní ń dà wá láàmú o, ayé ní ń dà wá láàmú, àṣìrówó ọ̀hún náà tó sì rí ọ̀la láàfíà nítorí àkọlọ́nkún. Ẹ̀yin bàbá, ẹnu yóò káyàwó mọ́, ìyàwó náà ẹnu rẹ̀ ọkọ́ mọ́ rẹ̀, nítorí pé ẹnu Ọlọ́run ọ̀kẹ́ yìí náà ni. Ẹni tí Ọlọ́run sọ tí ò tẹ́, tí ò gbà tọ́lọ́run, ìyàwó ò ní gba tiẹ̀, ọmọ ò ní gba tiẹ̀. Tá a bá fẹ́ kẹ́nu wá káyàwó wa, tá a fẹ́ kí ìyàwó fẹ́ kẹ́nu ń kápọ̀ òun, ẹ̀hún fẹ́ kẹ́nu wọn kọ́ mọ́ òun, ẹ jẹ́ kí ẹnu Ọlọ́run ó ká wa. Ẹ jẹ́ á máa kírun, ẹ jẹ́ á máa ṣe dáadáa, ẹ jẹ́ á tẹ́bi wá sí, ẹ jẹ́ á táyé wá sí, Ọlọ́run bá tún sí. Ọlọ́run jẹ́ á lè máa sìn ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á lè máa bẹ̀ ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á lè máa tẹ̀lé tiẹ̀, ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́ pẹ̀lú
ìdẹ̀ra táyà tó mọ̀ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tó mọ̀. Ọlọ́run jẹ́ lè máa sìn ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ lè máa bẹ̀ ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ lè máa tẹ̀lé tiẹ̀ ká tó tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀. Nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tó mọ̀.
Bẹ́ẹ̀ bá fẹ́rí ẹlòmíì gúnlẹ̀ yọ tákìtì ní kò ní kí.
Ẹ bá forí ẹlòmíì gúnlẹ̀ òkìtì ní ìta.
Àwa abẹ́lọ́hùn.
Abẹ́lọ́hùn.
Má ṣe wá lọ́ta rẹ̀.
Má ṣe wá lọ́ta rẹ̀.
Ẹni bá mọ̀ aládùúgbò pàtàkì kó sàmì kí n gbọ́.
Ẹni bá mọ̀ aládùúgbò pàtàkì kó sàmì.
Bí ẹ bá sọ̀tọ̀ Ọlọ́run láyé, iná ní ọwọ́ ọjọ́ ìkè Kọ́dà kò ní lójútu ara ẹ̀ láyé òun náà.
Bí ẹ bá sọ̀tọ̀ Ọlọ́run láyé, iná ní Ayé rẹ̀ ló sì ní lójútùú.
Àwọn ẹ̀dá kan wọ́n fẹ́ tiẹ̀.
Wọ́n fẹ́ tiẹ̀.
Àwọn mìíràn wọn ò fẹ́ tiẹ̀.
Wọ́n ò fẹ́ tiẹ̀.
Àwọn ẹ̀dá kan wọ́n ń ṣe tiẹ̀.
Wọ́n ń ṣe tiẹ̀.
Àwọn mìíràn wọn ò ṣe tiẹ̀.
Wọ́n ò ṣe tiẹ̀.
Ọlọ́run dákun àwa fẹ́ tiẹ̀.
Àwa fẹ́ tiẹ̀ o.
Ọlọ́run dákun jẹ́ á ṣe tiẹ̀.
Jẹ́ á ṣe tiẹ̀.
Nílé
ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá nílé ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá.
Ọlọ́run jẹ́ lè máa bẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ lè máa tẹ̀lé tiẹ̀ ká tó tẹ̀lé tòjíṣẹ́. Inú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tó
Náà èyí tí mo fẹ́ sọ lẹ́yìn òbí ọmọ ẹjọ́ torí tọ́lọ́mùtà nábì. Gbogbo ń tẹ́ bá ṣe ẹgbẹ́ àlùbáríkà fáwọn ọmọ yín ni ẹ má jẹ́ ọjọ́ yín lójú. Mo fẹ́ sọ fún yín ẹnu yìí tẹ́ ń pọn wálé yìí tá a dídẹ láàfáà dé ìgbà àwọn bàbá tiwa lọ́ra o. Ọ̀dọ̀ bàbá mi ni mo ti ká Kùránì. Yíṣù ti ń bẹnu Kùránì 60. Wàhálà àlàkí lọ́dọ̀ wọn jọ sí ká tó mọ́ wa lọ sọ́dọ̀ àwọn àfáà wa tó ń kọ́ wa lárúbáwá. Wọn wá fi ṣe wípé àwọn làwọn kọ́ mi kéwú àtàwọn ẹ̀gbọ́n mi àti gbogbo wa ní o. Tá a bá ti débi Yíṣù kan, wọn ní ká ṣe wòlímọ̀. Tá a bá ti débi Yíṣù kan, wọn ní ká ṣe wòlímọ̀. Wọ́n tún ná ẹ lọ bá wọn ẹlẹ́hàá, ẹ lọ gba nǹkan wá lọ́dọ̀ wọn àwọn ìyá yín. Àwọn ọjọ́ kan ọ̀rẹ́ wọn kan wá bèrè pé afẹ́lẹ́ àwọn èyí ti jẹ́ tó pé òun tún ṣe wòlímọ̀ fún àwọn ọmọ rẹ̀. Àwọn bàbá ní àná àwọn á ṣe jàmbá fúnra mi. Nígbà tá à ń ṣe wòlímọ̀ fọmọ ọlọ́mọ tó wọ́n rà lùbáríkà, kí n má wàá rà lùbáríkà fọmọ tèmi, kí n lémi ni wọ́n fún lówó èmi nìkan wọn kéwú. 60 yíṣù lọ́wọ́ àánú Quran. Apá adìẹ, apá orúkọ níbi yíṣù mẹ́wàá kọ́, apá àgbò níbi bàrà, àwa apá màálù níbi bákàrà. Ṣùgbọ́n gbogbo ẹyọ yíṣù mẹ́ta kó nu 60, ogun mélòó? Ó kù 57. Gbogbo 57 yòókù adìẹ apàdìẹ. Ọlọ́run á ní kéwù mi ó yá bíi tàwọn ọmọ yìí náà ni. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ní máa ń ṣe wòlímọ̀ every Wednesday. Ọjọ́ Wednesday la máa ń ṣe wòlímọ̀ lókè.
Every Wednesday apàdé apàdé títí mo fi sọ Alukurani kalẹ̀. Ìgbà tá a dé iṣu 10 apá orúkọ. Ìgbà tá a dé bàrà apá àgbò. Ìgbà tá a dé bíi bákàrà tá a sọ kalẹ̀ apá màlúù. Kọ̀ wá sí táwọn èèyàn tó ọmọ fún wa lónìí. Ìwé mélòó la kà? Kéwú mélòó náà la ké? Àmọ́ wọn ra àlùbáríkà yẹn táwọn yìí bá kó nbílẹ̀ ní àbí bá ké díẹ̀ sí i, wọ́n ti dọ̀mọ́ yín. Ẹ bá rántí àfáà yìí tí wọ́n bá béèrè kankan lọ́wọ́ yẹn, má kò sí ibi tí ń lọ nù. Ẹ ṣe kankan tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún mi kéwú tá àfáà náà mọ̀ rántí pé níjọ́ táwọn ọmọ mi ṣe wòlímọ̀ fún mi, àwọn bàbá wọn ṣe dáadáa. Ọlọ́mọdé lálùbáríkà, ọlọ́mọdé lálùbáríkà. Ṣe ti gbé wàhálà fún wọn? Àwọn gbà kéwú fún wọn nísìnyí, ẹ yọ̀dá wa, àtúnfẹ́ ṣètò fáwọn yòókù kí ẹ máa ṣètò yòókù lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ntẹ́ bá fẹ́ ẹ máa tọrọ ẹbí tẹ́ jòkó, torí kìí sáfà ní ẹ jòkó tì. Ọlọ́run tó dá àfa àtàlẹ́ Muhammad pẹ̀lú ògbọ́n bùkátà yóò bí ya. Ẹ gbé wà láàyè lọ́wọ́ dáadáa. Àwọn tí ó bá borí kó fi borí sórí, ẹ dákun ẹ fi borí sórí.
Àwọn tí wọ́n bá sí orí wọn sílẹ̀, wọ́n ti fẹ́ ka Al-Kùránì, ẹ fi Àfikún Al-Kùránì lé.
Ẹ fi pọ́n Al-Kùránì lé. Ọlọ́run màláíkà ọmọ sọ̀kalẹ̀.
Tọ́lá màláíkà Ọlọ́run máa sọ̀kalẹ̀.
Jagbajagba kò ní dùn wọ́n màláíkà.
Wọ́n bá gbá yẹn jágbajàgba rédèrèdè kò ní dùn mọ́ wọn.
Ẹni tí máa ń sàròyé ó fàròyé sílẹ̀.
Aláròyé ó dákẹ́ lásìkò yìí.
Àsìkò tá a bá wá ń kí ohun tẹ́ ẹ bá fẹ́ máa bèrè lọ́dọ̀ Ọlọ́run.
Tẹ́ bá fẹ́ máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tá bá ti ń ké lọ́wọ́.
Ọlọ́run fi ṣe gbàdúrà fúnlé kéwì.
Ọlọ́run fi ṣe ń gbàdúrà fúnlé kéwì yìí.
Istijaba.
Ilé kéwì Istijaba.
Ẹ̀yin alásàlátù bẹ̀ náà àfáà yín lóye fún wa o.
Ẹ̀yin alásàlátù náà.
Alásàlátù Istijaba. Gbogbo yìí ẹ́ Jàmíyàtù Istijaba gbogbo wa náà máa ń ròyìn yín. Àtẹ̀yìn ọkùnrin bẹ̀ àtobìnrin bẹ̀ Ọlọ́run wọlá kéwù tá a fẹ́ gbà Ọlọ́run fún gbogbo yín lálùbáríkà.
Àmín.
Ọmọládé bá wọn afáwọn àtàwọn òbí wa.
Àmín.
Ẹ yọ sí ti bàtà yín. Ẹ̀yin ọmọ. Ẹ fi pọ́n Ọlọ́run lé. Ẹfẹsẹ̀ yín lélẹ̀ lẹ̀. Ẹni tí ọba tó bá rọ̀ lọ́rùn tó bá lè ṣe bẹ́ẹ̀ onílàdá pọ̀. Suratul Fatiha Makkiyatun wa madaniyatun wa ayatuha sab'un. Bismillahir Rahmanir A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Suratul Baqara madaniyatun wa ayatuha 286. Bismillahir Rahmanir Rahim. Alif Lam Mim. Dhalika al-kitabu la rayba fihi hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaybi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Sadaqa Allahu mawlana al-azim. Allahumma ij'alna min al-muflihin.
Ọlọ́run ṣe wá ní àwọn ẹni tí ó jèrè.
Allahumma ij'alna min as-salihin.
Ọlọ́run fi wá sínú àwọn ẹni rere.
اللهم اجعلنا من المرزوقين.
Ọlọ́run fi wá sínú àwọn tọ́rọ̀ lárúzìkí.
اللهم اجعلنا من السعداء.
Ọlọ́run fi wá sínú ẹni ire.
اللهم اجعلنا من المباركين.
Ọlọ́run fi wá sínú àwọn tó fún lálùbáríkà tí ó pọ̀.
بحرمة القرآن.
Wọlé àpẹẹrẹ Al-Qur'ani.
وعزة القرآن.
Wọlé àyè Al-Qur'ani.
وحملة القرآن.
Wọlé àwọn tí wọ́n gbé Al-Qur'ani wá.
وحروف القرآن.
Wọlé aráàfin kọ̀ọ̀kan.
ويوم أنزلت فيه القرآن.
Ọlọ́run wọlé adé tó sọ Al-Qur'ani kalẹ̀ lódìdí.
ولمن أنزلت عليه القرآن.
Ọlọ́run wọlé ànábì tó sọ Al-Qur'ani kalẹ̀ fún.
بجلال القرآن.
Ọlọ́run wọlé ayé Al-Qur'ani.
بجمال القرآن.
Wọlé ẹwà Al-Qur'ani.
بكمال القرآن.
Ọlọ́run wọlé àpé tí bẹ́ẹ̀ ra Qur'ani.
بأنوار القرآن.
Ọlọ́run wọlé àwọn àmàlẹ̀ Qur'ani.
بختم القرآن.
Ọlọ́run wọlé àpárí Qur'ani.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ̀rọ ọlọ́kan bẹ́ẹ̀ bí àfáà ni nínú àwọn tá à ń tọrọ ọmọ fún ọlọmọsà wọlá jòkó tínú àwọn òbí ń dùn lónìí mọ́sà bá dùn nínú àti gbogbo ẹ tí ń tọrọ ọmọ lọ́kùnrin lọ́rùn lóbìnrin àtàwọn tí ó sì bí pàápàá àwọn tó sì wà pẹ̀lú oyún ọlọ́mọba sọ̀rọ̀ nírọ̀rùn mo tọ́ wá ka ẹnì kọ̀ọ̀kan wọn láyà ọlọ́mọba sọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àtàhíyàtu salatul fatiha. Àtàhíyàtu lillah.
الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
السلام علينا وعلى اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره.
عباد الله الصالحين.
يا فاتح لكيو ويا فالكيو. سبحان ربك رب العزة عما يصفون.
وسلام.
على المرسلين.
Àwọn bá wa Mọ̀lánà sí Dawud kúlọ̀ndé àrí pé àlékún àlàáfíà bá a sì fún yín ní ilẹ̀ bisimilahi rahman rahim ní ilẹ̀ fi Quraysh ní ilẹ̀ fi mọ̀rílẹ̀ tá a ṣe dáyé wọ́n.